Is this the poverty level has been increased. N'ebe kwanụ? But in the real sense of it, mụ na gị ma na ọwa ashị ashị. It's a lie.
Look at our health sector.
Abia, ọnwụ, are people not dying in the health sector on a daily basis?
Do you know, Ogbuefi, do you know the common slogan in the social media now? Make Nigeria no happen to you.
Ọnụ ya ihe na-ewuzi na
That's what they say. Make Nigeria no happen to you, meaning that make God no allow you get like health problem or
problem ga-egbu gị.
Issues, yes.
accident or anything that will carry you go hospital or go to police station, go to anything.
Yes.
Because you no go see the way wey dem go take treat you. Look at the lady that died in Abuja by through snake
Snake bite.
Na anụkwara m that
bite.
Snake bite.
one snake agwọkwa.
Okay, so our primary health center, what does it stop our primary health center to have a laboratory, to have an antidote, all these antidote things for all those bites?
Yes. Antipoison.
Papi Fash, biko, anyị nwere primary health center? Do we have?
Now, we have now.
Anyị nwere ka m na-ajụ na anyị nwere primary health center?
And all those small ones where we go,
Because chere na m agwala gị na ome, if you said everybody's running to general, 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 general. So gwa m, in your own community, biko, where is your primary health center? Ọ na-arụ ọrụ?
For my own community, it could be like 1 mile to my house.
1 mile. So onye dị ime na ọbịa gbara gawa, when someone that's pregnant will be running there, and you will get there, they will say there is no vaccine, there is no medicine.
Abi? Yeah.
Agbara gawa medical general hospital.
Do you then, if you do know how many person we don't die because of say no oxygen, no bed?
Because I don't even go to that place, abeg. It's a normal phenomenon, all standard in Nigeria, that when you get to the hospital, they will tell you there's no bed. Oxygen, away go. Do you know how much is oxygen?
Hmm?
And now, ndị mmadụ na-anwụsị.
Are we not supposed to have a free medical services?
Na Nigeria free.
Yes.
Na Nigeria ke free.
But see, the thing, Mama Africa, why is it that now, starting from probably July or August now, we then start to campaign? Those things where Awolowo then, they take campaign in 1958, 59 till 1960. Now the same thing these people will take campaign again. You don't understand?
Aghọtara m.
All these years, it is the same thing. We'll give you road, we'll give you pipe-borne water, we'll give you health center, we'll build school for you. The same thing. And since now, Nigeria is how many years? 60. For the past 60 years, it is this same thing that politicians were using to campaign.
Sir, the thing there is that we are still living in the old era. Meanwhile, there are youths, there are young, vibrant bloods that has a lot to offer, but they are not given the chance to step into that place. The chance is not there. See, now we are going in circles. We are still going in circles. The campaign has started. They've started all this election stuff and all that. What is even annoying me is that after all the promises they will make, they will still not fulfill it. They will not fulfill it and will keep going in circles. Now tell me, how can people even come out to vote when you are not keeping to your promises? Now, everybody now is praying, oh God, may we not see sickness. God, may we not see temptation. God, may we not see, may we not see that. Because why? Whoever has any health issues now, when he gets to the hospital, at the mention of one name at the top, they will answer that person. You see the way they will attend to that person. Okay, are we not living in Nigeria by connection? Are we not saying that?
Yes, now.
Onye eji wee biri na
Are we not saying that poor man cannot?
Yes. That's why people are saying on the social media, may Nigeria not happen to you.
Are we, okay, it not happen to you. May Nigeria not happen, may Nigeria not happen to you. I will still do what? We have been praying. We are praying. They say, okay, we have been praying. We have been, since I was born, the prayer me have been praying for Nigeria sef.
Now, if you they
Even the vigil.
ojugo drum.
don't touch, church don't turn to nuisance because of problem praying for this nation.
Eh? In fact, they are now, oh God. See, God should just help us. Me too, I'm saying it oh.
You self don't go back to God should not help us.
Yes, so it's God now.
God enyego anyị aka na ahụ.
It's God oh. It's God that have been helping us, sir. It's God.
Okay. Oh.
Because if not for God, eh,
Papi Fash, I said, no, God, we thank you. God has been helping us.
Abi?
But let's help ourselves.
Exactly.
Anyị nyere onwe anyị aka. Chineke has blessed us with everything. Human resources, mineral resources, ego ihe niile resources. At the same time, we are not using it. The only resources we have is the killing resources. Anyị ji egbu onwe anyị. Anyị nwere na Nigeria. Very annoying.
Ah.
You understand?
Okay. That, see, look at, let's look it from this perspective.
The president went to Turkey.
Ojego.
Yes, he is back yesterday.
It's all right.
Now, I want to compare Nigeria to Turkey. Look at Turkey now. Turkey does not have oil. Do you believe?
Ama m.
They don't have oil. They've been searching for oil for years. They don't have. And look at the development of Turkey. Look at Nigeria. We be say, now Ogun State too will start its own oil drilling.
Oh, oh, we go oil in Ogun State.
Yes, they'll start the drilling of oil in Ogun State very, very soon.
It's all right. It's all right.
And then look at the way people just squander the money.
Ọ ihe taa.
See, okay, let us look at all the money that they say this one has stolen, that one has stolen. If we put all the money together, collect all the money, now give each Nigeria one one, say, let's say 1 1 million, or let's say 10 10 million. At least, okay, dash.
10 million far now. 10 million far.
Let's take, at least because 1 million don dey small now. Wetin you wan do with 1 million these days?
Ah, so many people,
Look at the society.
Bịa si ya akpọ anyị na
so many people, a lot.
You understand?
phone ka mara ma a ga-akpọ anyị na phone.
Ẹ̀yin ará ilé, ẹ lè bá wa dá sí ètò yìí. Kí ni, báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Báwo lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ní ọ̀dọ̀ yín? Báwo lẹ ṣe ń ṣe é? Báwo lẹ ṣe ń faramọ́ ọ̀rọ̀ ọrọ̀ ajé tó mẹ́hẹ, ọ̀rọ̀ hospital tí ò ṣiṣẹ́, ojú ọ̀nà tí ò dáa, iléèwé tí ò sí tíṣà, tí ò sí classroom, tí ò sí bẹ́ǹchì táwọn ọmọ máa fi jókòó, tíjọba dẹ̀ ń sọ pé àwọn ń ṣe gbá, àwọn ń ṣàwò? Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ bá wa dá sí o. 08030822265 ní ojú òpó tẹ máa pè wá sí, 08030822265. Ogbuefi, let us look at it again from this angle. We have oil. We have all these mineral resources.
O juru eju.
Everything in abundance. Some people will just go, like what is happening in the north now. They are covering it with Bandits.
Bandits.
Do you know most of those places in north where they have all these mineral resources? They are exploring it. They are tapping it.
Anyị ma. Anyị ma. We know.
You understand? Some individuals they are tapping it, keeping all those bandits there so that the federal government will not put eye there because banditry is going on there.
Papa Ife, achọghị m chọrọ ikwu. Biko, ike ọ na-agụkwa ndị a? I didn't never tired of underdevelopment.
I wonder.
You understand? No, when you could that time, you said something about our people in the likes of Awolowos, Nnamdi Azikiwe, the Dan Usman Dan Fodios, that what they were, Tafawa Balewas, that what they used to campaign is what these men are still using to campaign.
Bẹ́ẹ̀ni. Nnamdi Azikiwe, Danfodio, Tafawa Balewa. Yes, it's the same thing for the past 60 years.
Somebody want to come for government, is still telling me about building hospital.
Building road.
Somebody is coming, a road that is my own money, my own tax paid money. Even if I buy chewing gum, I pay tax. You tell me that, you tell me to come and call you to come and cut a ribbon because you build road. Road that is my own money that you used to build. Are we okay in this country?
Exactly.
Somebody will tell me that you want to build hospital. Because is it your right? Is it not my right? Is it your money? Me personally, my vote puts you there. Now you get there, you want me to be praising you because you use my money.
Because you do your duty.
Iji ego m, chere no, iji ego m were ọrụ m ụzọ, iji ego m were ọrụ m hospital.
Yeah.
Then I should come and clap hand for you. Where governor, you are blessed too. I would have said Amadioha to you, but let me not talk.
No trend anything.
But the thing I will only say that is that, okay, when they are on a phone.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Okay, I cut to go.
Ẹ má flash wa, ẹ bá wa sọ̀rọ̀ kẹ́ ẹ dá sí ni, a ní kẹ́ ẹ flash. Ẹ pè wá sórí ẹ̀rọ kẹ́ ẹ pè kẹ́ lu gbogbo ohun tá a jọ ń sọ yìí ni. Ẹ̀hẹ́n, ó gbé fún.
So ihe m na-ekwu bụ, biko, our people should open their eyes. Kemgbe unu ga-emepe anya unu, how long? Somebody want to come for election now. Obodo gwa gị na ọ ga-build road for you. Okay, is it his right? It's not something that you should campaign with. It's something that that's what they call the dividend of democracy. If you do a good road, you will enjoy it. Your family will enjoy it. Your extended family will enjoy it. Nigerians will enjoy it. It's not your right. It's those are things you need to do. Go there and give yourself a good name so that we will remember you.
Okay, Ogbuefi, Mama Africa, concerning, even look at All those people wey dey lead us from Obasanjo, that is from Third Republic.
Ya Baba Iyabo na.
Ìkíní kan ẹ̀.
Ahụ ha na-akpọ ya na ọ Baba Iyabo ka a na-akpọ ya.
Ìwọ ni Bàbá Ìyábọ̀. Tí ó bá bí Ìyábọ̀ nǹkan orúkọ Ee, ṣọ́ra ẹ̀.
Ọ bụ aha ya. Ada ya nwaanyị, ọ bụ Iyabo ka a na-akpọ ya.
Màmá Afárígbánú jàre.
Ada ya nwaanyị wụ Iyabo.
Ah, Baba Iyabo.
Na-akpọ ya Baba Iyabo.
Ama m ihe Baba
Máa gbọ́ jàre, má dá lóhùn. Look at from Baba Obasanjo. I think Obasanjo was a bit healthy while he was the president. But from Yar'Adua, Yar'Adua was sick, so he died in office. Jonathan took over. He get him own wey I no wan talk on television. Maybe say na koro him dey do him own.
Onye nkụzi ka ọ wụọ, teacher ka ọ wụọ.
Na you know, me I no understand that one. So when Jonathan comot now, we have a president that spent almost 4 years in UK.
Hospital.
Half of his 8 years was spent in UK in the hospital. Eh? See, our own Baba not too now. Eh? Hello?
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá o?
Mr. Adéoyè láti Ajégúnlẹ̀, Àtàntà.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ jẹ́ bá wa dá sétò.
Èyí tí mo fẹ́ bá yín dá sí ni wípé kẹ́ rí ìjọba tó wà lóde yìí, wọ́n ń ṣe ìwọ̀n tágbára wọn ká. Ṣùgbọ́n àwa tá a jẹ́ aráàlú gan, ọ̀bàyéjẹ́ ni wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń ṣe tó yẹ pé ó yẹ kí a máa gbóríyìn fún wọn. Wọ́n kàkà káàrọ̀ gbóríyìn fún wọn, nǹkan tí wọ́n ń ṣe sí la tún bàjẹ́. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé, àdúpẹ́. You hear wetin the baba talk say the government in power, they are trying their best, but na the citizen dey spoil all those things wey the government dey do. But we will come back to that. That of age, can't we make a law, all this law reform wey dem dey postpone, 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 can't we remake a law that will make us have anybody that is above 50 shouldn't contest for the presidency of Nigeria? Why can't we do that?
Baba ebiala.
Abia.
Okay, sani ya sani before me ekwu okwu.
Tie your own.
See that law, eh? I don't think that law can take place.
Why?
Because they don't want to give other people the opportunity. They don't want the youths to come into power. They don't want them to come into and, you know, do, you know, you cannot compare a young, vibrant blood with an old blood. It is true that the experience will be different. But why do we have them there? They can still put them through. Do you understand? By making them do what? Do well.
The right thing.
Them can be at the back.
At the background.
As Baba Isale.
Yes. And you know, be pushing them. Okay, this is how to do this, this is how to do it. Sir, let me tell you the honest truth. Well, they say we have presidents. Yeah. Okay.
Ọ nọ ya na baba anyị nọ ebe a, baba anyị, biko.
I will stop there, sir.
Anyị nwere president na.
We have president.
Emi ló kàn nọ dị a.
Stop there, sir.
Mana o jere Turkey, ọ batago. O jere Turkey na mana ọ batago. Ee, biko, ihe m chọrọ ikwu dị awụ na ihe a, what she just said now, in the idea of that changing of law, na mama ọ ga-adịkwa possible.
It cannot be possible.
Ọnụ constitution anyị na, is it not the same constitution anyị na-use in 1999? Even they try to reform it, ọrụ ọrụ. If they don't reform that constitution, how will there be a change in this country?
We'll keep going in circles.
Ma circle ma roll aga na-ere
We have leaders that will be going abroad, go for sickness 2 months, go for sickness 3 months.
Keep going like Keep going like
For what reason?
Ije na House of Assembly ma House of Rep, I don't think na ị ga-enweta 40 something ebe ahụ.
Okay, we will come back to it, but take this question from me so that when we come back, can't we build a standard hospital in Nigeria that can take care of our president, the vice, the senators, and all those big, big people wey dey like to go to overs? Whereas most of our doctors in Nigeria are the one working in that place that they are going to.
Okay.
Okay, let's quickly go on this short break. Ẹ jẹ́ a lọ fún ìdánudúró iná. Tá a bá padà dé, àwọn ìyá wa, ìyálọ́jà, Àwọn alájẹ wọ́n á lọ sọ́jà, wọ́n fẹ́ lọ bá wa sọ̀rọ̀ nípa ọjà àti ajé. Bó tiẹ̀ jẹ́ pé ọrọ̀ ajé náà, à ń gbàdúrà kọ́lọ́run jẹ́ ó lọ sókè ni. Ẹ jẹ́ a sáré gba ìpè yìí ká tó lọ. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. Ẹ jọ, kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá o? Ẹ ṣeun. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá padà dé, àwọn ìyá alájẹ wọ́n wá wá sórí ètò láti wá sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé bí ó ti ń lọ ní ọ̀sẹ̀ yìí. À ń bọ̀ àti ìdè.
Ramadan, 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 ya Habib.
Ramadan, the holy month of blessings and forgiveness, is here again. This is an opportunity for corporate bodies to grow their brands and individuals to enjoy unending blessing from Allah by way of sponsoring any of our programs specially packaged for this Ramadan period. You can sponsor our call to prayer, Ramadan Tafsir, Taraweeh live from Holy Kaaba, Makkah, Medina, Iftar Family Quiz Show, Dawn transmission from 3 to 7 a.m., and lots more at affordable cost. For information on how you can be part of this program, contact our marketing department for details or call any of the following lines: 0803 300 4531 or 0803 515 8756 or 002 928 0721. Ramadan Mubarak.
Ramadan, Ramadan.
A kú àmójúbà oṣù tuntun. Nínú oṣù yìí, àtàwa àtẹ̀yin, a ò ní dèrò bòjì láṣẹ Èdùmàrè. Ìjì ayé kò ní gbé wa lọ́mọ lọ o. Ẹ má bẹ̀rù láti dáwọ́ lé ohun rere, nítorí pé gbogbo ohun tá a bá dáwọ́ lé nínú oṣù yìí, ó máa yọrí sí rere láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yípadà o, Ọmọọba Adéọlá Adélẹ́yẹ Michael ni mò ń jẹ́. Àwọn ikọ̀ mi wọ́n ti wà ní ibí báyìí, ṣùgbọ́n kí n tó pè wọ́n wọlé, iléeṣẹ́ tí ẹ ti ń gbóhùn mi ní MITV láti ìlú Ìkẹjà. Orúkọ tèmi náà ni Adéọlá, bí ẹ ṣe mọ̀. Abala tí a wà báyìí ni abala iṣẹ́ ajé. Àwọn ìyálájé, ìyálọ́jà, wọ́n ti wà ní ìkàlẹ̀. Alájà, báwo ni weekend?
Mo kí gbogbo wa ní kíkí tọ́lá àti kíkí tọ́lá àti kíkí tó bá ìgbà mu wípé asalaamu alaykum warahmatullahi wabarakatuh. Adéọlá ti ní gbogbo nǹkan tá a bá dáwọ́lé nínú oṣù yẹn pátápátá ló máa yọrí sí rere. Ìdí ni wípé oṣù olókìkí la fẹ́ wọ̀ lọ yìí, oṣù Ramadan la wà, a ti wà nínú ẹ̀, a dẹ̀ kí káàbọ̀.
Láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo wa nílé lóko lódò ní ẹ̀yìn odi, gbogbo ibi tẹ́ ti ń wò wá pátápátá, ojú tẹ́ fi ń wò wá náà kò ní fọ́. Orúkọ tèmi ni Muibat Ògúnṣọlá Àkànní. Abala tí a wà nísìnyí ni iṣẹ́ ajé. Ẹ mú kàlẹ̀ towó, ẹ mú kàlẹ̀ tọmọ, kẹ́ máa bá wa bọ̀ láti jẹ̀gbádùn ètò náà. Mama Africa.
Ẹ ṣeun Alájà. Mama Africa, how was your weekend?
Ah, Princess, my weekend was very fine.
We thank God.
Igbo ndị ọma, ekele m unu. Once again, ka eke unu mere, ahụ ọ dịkwa unu. I welcome you once again to this program on Wazobia on MITV, where we discuss things concerning markets, everything concerning market runs. Stay tuned with us as we take you on this journey. I still remain your one and only Mama Africa of Wazobia MITV. Thank you.
Thank you. Kí ni a fẹ́ bára wa sọ lónìí lórí abala iṣẹ́ ajé? Ohun tí a fẹ́ bá wa Wa jíròrò lé lórí ni time management. Báwo la ṣe ń lo àkókò wa? Ṣé àkókò tó jẹ́ ká wà lọ́jà, ṣé a wà lórí fóònù? Ṣé àkókò tó jẹ́ ká máa sùn kì í ṣe ohun míì là ń ṣe? Báwo ni a ṣe ń lo àkókò wa? A ti mọ̀ pé bí a bá ti jí láàárọ̀, èèyàn á ti ní èrò. Tó bá ti dago 12 o, mo máa lọ sọ́jà. Tó bá ti dago 2, màá ti padà sílé. Tó bá ti dago 4 ni màá tó ṣí ṣọ́ọ̀bù. Nítorí lẹ́nìí ní Monday, ọjà ò kí ń fi bẹ́ẹ̀ yá. Ṣùgbọ́n tó bá ti di ìrọ̀lẹ́, àwọn ajé alájé máa wá. Tó bá ti di ọjọ́, báwo la ṣe ń lo àkókò wa? Òun ni a ní ká jíròrò lé lórí láàrin ara wa ní tọjọ́ tòní. Àlejò, àmọ́ ní àlejò, ẹ kì í ṣàlejò, alájà.
Ẹ kúkú ṣì ẹ kúkú ṣì sọ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wá ń bí gẹ́gẹ́ bá ṣe gbọ́, òun ni wọ́n ń pè wá ní alájà alájà, but ní Saudi Arabia tí wọ́n ti ń lọ nílẹ̀ mímọ́ lọ, àlejò.
Ẹ mọ̀ pé bí nǹkan bí àlejò bí àlejò. Okay. Àlejò nígbó àtobìnrin àtọkùnrin
Bẹ́ẹ̀ ni, àlejò òun ló ń jẹ́ bí bíbá làwa ti alájà tó ẹ ṣì sọ rárá, ẹ ṣe mistake pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí.
sọ pé alájà, ẹ̀hẹn, ẹ̀hẹn. Ẹ ṣé.
Ṣe rí fún àsìkò tá a wà yìí, wọ́n ní àkókò kò bá ẹnì kankan ṣe ọ̀rẹ́ rárá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà jẹ́ ká wò bí eré bí eré, à ń ṣe we wish you a Merry Christmas. Àsìkò yẹn nìsín, ẹ̀yin náà wò, tá a bá ní ká wò ní sọ máa dàbẹ́ ní pé àná Sunday àbí Saturday òun la ṣe.
Bí àná ni, bẹ́ẹ̀ni.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní ìsìn oṣù kìíní ti lọ o. Oṣù kejì náà ló tún ti wọlé la tún ti mú un lọ yìí o. Ẹ jọ̀ọ́, báwo ni o ṣe fẹ́ lo àkókò rẹ sí nínú ọdún tá a wà yìí?
Àbí o.
Kó kéèyàn ti tètè mọ bó ṣe fẹ́ lò, kéèyàn má fàkókò ṣeré o. Àkókò gan tiẹ̀ ṣe é ṣòfò. Àgàgà lórí amóhùnmáwòrán àbí lórí asọ̀rọ̀mágbèsì. Ó níye tí àkókò kọ̀ọ̀kan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí òun lèèyàn wá máa wá sọ wípé òun fẹ́ máa wá ṣe lófò. Àkókò ò ṣe é ṣe lófò rárá.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn tètè ṣe kíni kó fálẹ̀ mọ́ nǹkan tó fẹ́ ṣe. Àwọn wọn tiẹ̀ máa pa òwe kan tó tiẹ̀ ṣe kíni wá ní ilé obìnrin òun pẹ́ ṣú.
Báwo ni?
Ṣé ilé obìnrin nìkan ni? Àkókò ọmọ ènìyàn gan kò ń pẹ́ lọ.
Ilé ọkùnrin gan kì í pẹ́ ṣú. Wọ́n á ní time na money.
Bẹ́ẹ̀ ni, àsìkò owó ni a dẹ̀ ní láti lò dáadáa àti bó ṣe yẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bó ṣe tọ́ àti bó ṣe yẹ ká bá rí èrè tó pọ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ ni, ká má fi àkókò ṣe ṣòfò rárá.
Mama Africa.
Ee, ụmụnne m, ha anyị na-akọwa ebe a wụ ihe gbasara ahịa. What I'm trying to say is that what we are discussing here is anything concerning markets, market runs, and our topic is based on time management. How are you handling your time in your business? In your business, there's what they call peak hour. There's what they call peak hour in business. If you don't know your peak hour in business, you are definitely going to run into loss.
Bẹ́ẹ̀ni.
Time management. There are some people, if you look at Princess, if you look at all these alagbo, all these people that sells agbo, all these alagbo, you know some of them.
Alágbo, ṣé sísè àbí tútù?
No, all these they call all this origin, all this some people they call it is it fenuja?
Tó máa ń sè. Okay.
Wetin I they call am?
Fẹnujá.
Nylon one.
You see
Alágbo kọ́ nìyẹn, alágbo kọ́ nìyẹn.
all these people, they will go early morning for their business.
Ìdájí, bẹ́ẹ̀ni.
That is their peak hour.
Àsìkò tí wọ́n lè ta dáadáa, tọ́jà máa wá.
That is their peak hour. And some people will go in the evening.
Evening.
You cannot see them in the afternoon. They know their peak hour. You understand?
Irú ẹni tó ń ta pepper soup báyìí, ó lè rí láàárọ̀ kùtùkùtù.
You cannot. So knowing your peak hour in business is very, very important because why?
Important.
Time management is applicable to all business. To all business. So if you manage your time very well, the advantage is what? Profit.
Bẹ́ẹ̀ni.
If you don't manage your time very well, the disadvantage is what?
You are your own.
Loss. So knowing your peak hour in business is very, very important and essential. Thank you.
Bẹ́ẹ̀ni. Bí nǹkan tá a jọ ń jíròrò náà ni. Ọ̀rẹ́ mi kan, ẹ gbàgbọ́ pé ó dẹ̀ wà lórí fóònù. Èmi dẹ̀ lọ sí bus stop. Bus stop yẹn ó tó ìrìn 15 minutes. Mo lọ sí bus stop, mo lọ ra nǹkan tí mo fẹ́ rà. Mo ra gbogbo nǹkan tí kì í ṣe nǹkan bíi 10 minutes mo rà, mo máa ra nǹkan tó 20 minutes. Mo dẹ̀ padà wá, mo ṣe bá lórí fóònù. Mo wá ní, kí ló ṣẹlẹ̀? Kí ló ń sọ? Ó ní àwọn ń gist ni.
Allah Akbar. Princess, ṣé ẹ rí
Mo wá wò pé gist?
ìyẹn máa ṣì dà ṣé bó ṣe bóyá nǹkan tó ń ṣe láǹfààní àbọ̀rọ̀ business tó máa yọ owó ló ń sọ.
Gist.
Ẹlòmíì báyìí ó máa gbé nǹkan kaná, ó máa jókòó tì, ó máa jókòó tì, á dẹ̀ gbé fóònù dání. Ẹ̀rín ló máa máa rín kéékèèké títí kíní yẹn máa fi jóná tán.
A fi jóná. Ṣé ìyẹn wá ó wá time ara ẹ̀?
Ah, ẹ wò ó, àkókò ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe iyebíye nínú ayé ọmọ ẹ̀dá.
Ẹ́? Kò dúró de ẹnìkan. Pàápàá ọdún tuntun la wà yìí. Àárọ̀ ọdún yìí la dẹ̀ ṣì wà yìí. Ohun tá ẹ dẹ̀ máa sọ pé mo máa ṣe, mo máa ṣe, mo máa.
Ó ń ba ìrìnàjò èèyàn jẹ́ o. Ní àárọ̀ kùtùkùtù ká tètè falẹ̀ mọ́. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí àdúrà ta ṣe pé ohun tá a bá dáwọ́lé, ṣé ìwọ tó bá dáwọ́lé nǹkan, báwo ló ṣe fẹ́ yọrí sí rere?
Máa yọrí sí rere.
Ẹhẹ́n, ìdí nìyí àwọn náà à ń gba ara wa ní ìyànjú ni. Ohun tá à ń sọ yìí, bó ṣe bá wa wí ló ṣe bá ẹ̀yin náà, bó ṣe bá wa wí. Time tó yẹ ká máa dáná, ẹ má jẹ́ ká máa wòran. Time ẹlòmíì ó tiẹ̀ máa lọ síta, ó máa nǹkan tí ò wá kàn án ló máa dá sí. Bọ̀dá alágbájá ti lọ, ìyá látàmẹ̀dì ti lọ, kí ló ṣẹlẹ̀? Ẹ́ Mama Africa.
Princess, see, what I want to contribute on this is time is very, very important.
Add. Ó ṣe bá a sọ lédè tiwa lọ́hùn-ún.
Okay, ọ sị m sụọ n'Igbo. Ha m na-achọ itinye ewu onye ọbụla mara ka o si eme gịnị, ka o si make use of time ya, because why? Onweghị onye time na-eche, oge na-aga, oge na-aga, onweghị onye ọ na-eche. Isi dị ya eme ihe by so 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 time, ị merọ ya, ị nọrọ na-asị oke mmemme na-eme procrastination, ị na-eche na-eche, the time it will elude you, it will go, and at the end ị ga-emechakwa ihe ahụ ị kwesịrị ime, ị merọ ya. What I'm saying is that when you keep procrastinating on something, you are procrastinating.
I go do am.
I will do it. I will do it.
I go do am.
Time is not waiting for you. Time is going, and at the end you will end up not doing that thing. So let everybody make use of their time effectively. Make use of their time very, very well, because why?
Bẹ́ẹ̀ni.
Time waits for nobody.
Time wait for nobody. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mama Africa, ó ní time wait for nobody. A lérò wípé ẹ ti gbádùn abala yìí fún ti ọjọ́ tòní. Tó bá ti di ọjọ́ 8 láṣẹ Èdùmàrè, àwa la wálé ni o, ẹ̀yin náà la máa bá. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Mama Alájà.
Time na-eche, time na-eche. Mama Africa, àbí ṣé kí n kúkú máa sọ Igbo lọ? Igbo.
Ẹ tó bá ti bọ́ sí yín lẹ́nu.
Mama, time na Mama Africa.
Sụọ n'Igbo na ị chọrọ ịsụ n'Igbo, sụọ n'Igbo.
Mama, mama, mama.
Ị chọrọ ịsụ n'Igbo, sụọ n'Igbo.
Ijima.
Ẹ jáde rẹ jàre. Ẹ̀yin náà sọ pé time na money, ẹ mọ̀ àti kọ́.
Na so a ní láti bára wa ṣeré díẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín la máa máa rìn àní sunkún láṣẹ aláwòrábí. Àkókò wa ti fẹ́ ti ẹnu bepo, wọ́n ní àìṣọ́rọ̀ èrò káyọ̀ èrò arélé rẹ̀ bódọ̀la.
Àmín.
A lọ lénìí ni a tún ṣe ń padà bọ̀ ní jọ́mẹ́jọ láṣẹ aláwòrábí. Ètò Wazobia ṣì ń tẹ̀síwájú o, ẹ má yí kúrò ń bẹ̀ o.
Mama Africa.
Orúkọ tèmi ni Muibat Ògúnṣọlá aya Àkànní. Mo kí wa wípé ẹ máa yáṣẹ́ o.
Ụmụnne m, na-ekele m unu once again. Ndewonu. Thank you for keeping it still and still with us on this program. One thing I will drop with you all now is that before you do anything, plan ahead. You have to plan your time, plan everything. Every business you do, let there be planning, and also make use of your time effectively. I still remain your one and only Mama Africa on Wazobia on MITV. Till we meet again next week. God bless you. Bye for now.
Ẹ kò ní jù báyìí lọ ní abala iṣẹ́ ajé. A lérò pé ẹ gbádùn wọ̀nba nǹkan tá a mú wá fún yín. Ìdí nìyí tá a ṣe ní pé ẹ wá bá wa dòwò pọ̀ kí àsìkò tá à ń lò kó tún lè gbé pẹ́ẹ́lí sí i. Orúkọ tèmi ò yípadà o, Adéọlá lórúkọ mi. Tẹ bá fẹ́ pè mí, bó tiẹ̀ jẹ́ àwọn alájà àti Mama Africa, wọ́n ti gbàgbé ẹ̀rọ ìbásọ̀rọ̀, but ẹ lè pè mí, màá jíṣẹ́ fún wọn. Ẹ pè mí sórí 07056729934. Lẹ́ẹ̀kan sí 07056729934. Bye bye, we love you.
Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni ẹ pè wọ́n á pè wá.
You wan make I finish this people?
Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia. A kí àwọn ìyá wa, àwọn ìyá alájẹ àtàwọn màmá Áfíríkà, wọ́n ti yànnàná pé Àsìkò dúró dẹnìkan. Ìwọ tó bá ń procrastinate, gẹ́gẹ́ bí àbúrò mi náà ṣe ń sọ fún mi lẹ́yìn bẹ́ẹ̀ yẹn nígbà tó ń ṣe ètò pé à ó bá ti procrastinate báyìí, mo ti lọ kó o tó tún rí gain padà. À iṣẹ́ ni o. Ẹ má jẹ́ ká fi nǹkan tá a fẹ́ ṣe lénìí ká sọ pé ó tó dọ̀tún la. Ẹ jẹ́ ká ṣe é ní ẹsẹ̀kẹsẹ̀, pàápàá tó bá ti jẹ́ nǹkan tó bá jọ mọ́ ọ̀rọ̀ owó, má fi ṣeré o, ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, torí owó ń sìn àlejò ni, kò dúró dẹnìkan. Ogbuefi, the question wey I ask you before we go.
Ihe gbasara hospital. Ha! Chineke mee.
Why can't our leaders build a very standard hospital for Nigeria? If at least one in Abuja, one in Lagos, one in Port Harcourt, and one in Kano and Borno or Sokoto.
Papi Fash, biko, ekwe m keke wo one in Abuja, all those places dey kpara afa. Is that the only place we have human being? We should have Papi Fash, chere godi.
No, at least be yeah.
Mewekwele iwe, don't let me get angry now.
Sorry, sir. Don't get angry, sir.
Biko, keke wo ị na-akpọ Abuja, ịkpọ Port Harcourt, ịkpọ all those four places, is that the only place we have human being?
Okay, make them put one for Aba.
A ga-arụ ya ebe niile,
In all 36 states.
a ga-arụ ya ebe niile.
I said specialist hospitals.
In all 36 states.
Ee.
In all 36 states.
Hold on.
Each state has its own governor.
Papi Fash.
You don't understand. Specialist hospitals is the one I'm talking about.
Papi Fash.
Eh?
In all states.
Specialist or general.
Eh.
Ka arụọ ya na every state.
Yeah. Every state has general hospital.
Enwe specialist ahụ every state. Ọhịa m na-ekwu.
Okay.
Because why? Anyị ji ego. We have money. Do you know one thing that annoys me with this country? Ịma ihe na-ewe m iwe? Anyị enweghị ifere. We don't have shame.
Abi?
Now, do you want to tell me that the president of America will come to Nigeria? The only thing Donald Trump can buy in Nigeria wa agbo. If you want to drink agbo.
Wetin?
Agbo nu.
Agbo.
Agbo, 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 jedi. All those local this thing.
Herbs.
Herbs. It's what he can come and buy here. You want to tell me that Donald Trump will come here or Putin of Russia?
Yeah.
Of Russia.
Come to our hospital.
Come Nigeria, bịa mee gịnị? But we are very shameful in this country. No, because I'm just telling, speaking my mind as an Igbo man. Ụmụ Ogbuefi, I will speak my mind. Keke wo ihe ntakịrị agbapụ ọkwụsị na o si Turkey, o jere Turkey.
Yeah.
O jego Turkey.
Turkey.
Ka ebe ọ gara?
Turkey.
Turkey ka ọ gara.
Yeah.
Jee mee gịnị? O jee Turkey, o jee France. Ịjụ ajụjụ na asị na o jere London.
Oje UK.
Jee UK, jee for treatment. Ọ na ya enwela hospital ebe a. See, let me tell you something. Eh? This country, we should have shame. Oh, you know, na-emekwa anyị. I wish shame. Is it shameful or shame? Ka a na-akpọ ya.
Shame.
Anyị nwekwara shame na this country. Ihe ọ na-emekwa anyị.
Pé ṣáà ní tìjú ńlẹ̀.
Let us try and do this thing here. Ọ bụrụ ihe ntakịrị president agbapụ, ọ na-agbapụ eje ebe. You go and okay now. Let's say for instance, now I'm ekwu ya o. Let's say for instance now, the enemy of our president is not giving something to eat there or put something in his body.
Let me give you one now.
Eh?
Ekiti State APC chairman slumped inside government house.
Uh-huh. Ịhụla
No ambulance wey dem take go take carry am go hospital.
Even if there's ambulance, mama fuel nọ n'ime ya.
No, can you imagine?
Eh?
Government governor's lodge, no ambulance to carry for somebody go hospital.
So
Ee, Ogbuefi si ambulance dịgodi, fuel nọ n'ime?
fuel ọ nọ n'ime.
Ọ ajụjụ.
The ambulance might be coming, they will say there's no fuel inside.
Fuel ọ nọ n'ime ya?
Yes.
So what I'm trying to say is that we have all it takes. E nwere ihe niile. Okay, now we're talking about oil the other day. A na-ekwukwu, a na-ekwukwu oil, a na-ekwukwu, a na-ekwukwu oil. We need to build these specialist hospitals. Onye batakwa na were eme campaign na ọ na-achọ ịrụ anyị hospital. We use it. Don't use hospital. See, if you want to campaign, don't use hospital to do campaign because it's our right.
Make dem no talk about hospital now.
Mma, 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 mma.
Ama ha si
Don't use hospital. Don't use road.
Road, school.
Don't come on my street and buy agbado.
Electricity.
Don't do electricity for campaign because it is my fundamental human right.
That agbado, that one.
Oh, bịa na street m na asị m na ya sịrị ka give me agbado, let me chop.
Eh.
Why are you deceiving? We have open eye yo, and you too that is watching me in Nigeria, shine your eye. Ọwọ́ yẹ bí ọ sị gị na that in fact ike agụla m.
Mama Africa, wetin you wan tell the electorate?
Ogbuefi, ị ma sị ee na onwe onye nwụrụnụ maka na hospital enwere oxygen.
Eh? Yes, people, ọ bụrụ ọsọ nwụ ya, people are dying every day.
O nwere oxygen. O nwere onye mma na that onye ahụ o nwere ka ahụ si na-eme ya, ọ dị unconscious. So eburu ya gaa ụlọ ọgwụ.
You see?
Ka e ruru ebe ahụ, ka e the first thing bụ ekwesịrị ihe ọ iweta oxygen kwigodi first.
Abia.
A sị na enwere oxygen.
Like 500,000.
A sị na enwere oxygen.
But first, let me explain what she's trying to say. Now, somebody recently slumped and they rushed the person to the hospital.
In order to resuscitate the person, they now say hospital, bring oxygen.
There's no gene.
I see the word oxygen.
They say they must
They don't have oxygen.
Enwere oxygen.
Where oxygen?
They don't have.
They don't have. Onye ọ na-ekwu.
Maybe what of the one wey dem go ask you say oxygen dey o, but you must drop like 500,000.
Ị na-ekwu ihe ịgbala card. Have you bought card?
Card.
Somebody is already dying.
He dying. For you to give am first aid,
Isi ya jee gba card. Nyegodi ya first treatment, asị gị weta card.
Si gbaa card.
Onye na-anwụ anwụ, somebody that is dying will bring card.
go and take card.
Gaa gbaa card, single or family.
Hello. Ẹ káàárọ̀ o. Wọ́n mú wa ṣeré ni. Ẹ jọ̀ọ́, ẹ má mú wa ṣeré. Ọ̀rọ̀ tó ṣe kókó là ń sọ, ẹ jọ̀ọ́.
So, okay, Ihe a na-ekwu okwu maka emergency, emergency, emergency. Onye na-anwụ anwụ, at least I think I only saw it in Lagos State, ebe former governor of Lagos State, I don't want to mention his name, was the only one that said when you bring a patient to the hospital, first of all, attend to the patient. Mana ugbu a sị ihe niile change kwego because that governor is no more there.
Yes.
Go to that same place now that he gave that instruction.
They go say go collect card.
O mebigo.
I go buy.
How will somebody that is on his death is about to die, you now say bring card?
Wey dem bring am say make dem bring card first.
Why not say and ere? Because I want to ask one question now, because all these nurses and doctors that receive instruction, because onwe ebe a na-ere life, is there way they sell life that you cannot save the one you have first?
Huh.
Don't you know that that life that you save can change, turn around for this country? You now see the person snuffing out, his breath is going.
Dying.
You see what annoying me that they do? A na-ele onye a na-anwụ, the nurse will just walk by.
Yeah.
You don't even look at the face.
They don't have that feelings.
Enwere other human no ọwụ ego. It's not business.
Money.
Ihe niile na this country now be business. We don't value human life. And that's why I keep asking question. Ke ka m si wee bịa this country? How did I enter this country? I'm still asking that question.
You for ask that one the day wey you come.
Onye ka m ma jụ?
You go to tell mama, say, "Mama, why you come bring me?"
Ah.
Like all those AI thing wey
AI a na-emezi ugbu a na-asị ma ọbịa AI will look, you see Nigeria, you want to go back.
go back. But you see, though it is funny, but it's the truth.
Hey.
Because the thing wey we eye dey see for this country.
All the very minimums.
Oh, go to some schools now. You don't even, some don't even have bench to sit down.
Ị na-ekwu okwu bench this sef.
Eh.
There was a school I attended many years ago. I will not mention the name, but if you follow me in that school, you will know. In Kaduna. Anyị enwela oche. What we used to sit down is stone bench, that is a block.
Ah.
I have two, three. I will put my name on it. Mmede afa m n'elu ya. We go to our fence. We don't have fence again. I will go two for table, one for seat.
Eh,
Ewere afa m dee n'elu ya. Our blackboard, o nwere ife dị ebe ahụ.
irọ́ ni.
I did Hausa as lingua franca from JS1 to JS3. Na this country kwa. And these people have the in the high places, ha nwere their people there.
And then you ji Hausa ko.
I said I did the language there, Hausa ka anyị na-asụ, anyị na-asụ English. We don't speak English. In this same country where you have their people in the high places, ndị ugwu Hausa no nyere onwe unu aka, the northern people, help yourself. Ọ bụrụ sọ almajiri. Some people come and build hospital, build schools for you people. Unu na-eje school, they don't like going to school. So biko, you people should use this money you are stealing to build hospital for us.
And then on that note wey you talk, you know this Ikeja axis, You know, they have a lot of these old politicians, old justice, old members of parliament wey don buy house, buy everything there. Do you know, majorly now, it is their children that are selling the houses that they are now turning to hotels.
Na m agwa gị okwu, Papi Fash, nwa ị na-azụrụ azụ, akụ ị kpatara, ọ ga-eji eje gịnị?
The whole Ikeja now.
Eje club.
Meaning?
Let me explain. A child that you did not train very well, that's your wealth.
Yes.
He will call his friends together. They will use it to smoke.
So they say they will sell the house.
They will sell everything.
And then when you now see them in the next 1 or 2 months, they say, "Ah, but you collected 2 point something billion."
Abia.
They say, "Ah, he don't spend am finish."
Papi Fash, they launch when they steal this money. It is in the account of those their children they put it. Those kids have access to that money. So they will go there, pull the money, and spend it anyhow that they like. While the development of his nation, of a community, is going down.
Is
Ke ihe unu na-eme ya? You are bringing curse upon your generation.
Mama Africa, on round up, what advice do you give the electorate? Those people wey wan vote, because it is high time we use our power You understand?
Tongue to count our teeth.
What advice will you give the electorate for the coming election?
Ihe m agwa ha wụ that o nwere ihe ndị Igbo anyị na-akpọ ekwu eme. Nke ọwụla ha ọwụla unu kwuru, unu gbalịa mee ya. Whatever you people promise, try to fulfill it. I don't want to bring in emotions into this because why? A lot has gone wrong. A lot has gone wrong. But please, ihe ọwụla unu na-eme, campaign ọwụla unu na-eme now, ihe ọwụla unu na-ekwu, ihe ọwụla unu na promise, unu make sure that unu fulfill the whole promises, because every sectors need to be looked into. Biko unu gbalịa nụ. Anyị hụrụ na unu na-agbalịkwa, unu na-agbalị, but biko unu put in more effort I make sure that onye rịakwa n'ọrịa, ọ gara ụlọ ọgwụ, ya afụkwanụ the right treatment. Ya bụkwa na electricity anyị na-akwụkwa NEPA bill, anyị a na-emekwanụ gịnị, anyị na-afụ results. Ihe ọbụla anyị na-eme, biko nu, ha ọbụla unu na-ekwu, ha ọbụla unu na-eme, Chukwu na-agara enyere unu aka ka unu wee mee gịnị, ka unu wee na-efulfill purpose.
Ogbuefi, on the last note, wetin you wan tell our
Ka m si wee kwuo, ị chọrọ ịbịa mere anyị election, ejila hospital dey mee election, ejila ụzọ, ejila school. Just come and tell us that you will give us good governance, and if we check your heart and you are good, we will vote for you. Because why? Nigeria, nobody talks good about this country, because since they gave birth to me, I can up NEPA up to tomorrow. I'm still shouting. If I use maturity not to shout up NEPA. I went into a bank one day, a child of 3 years old, they off the lights and he shouted up NEPA. And I almost had myself to shout, you can imagine. Mụ amụrụ since 19 gbere gave math.
As a Nigerian blood.
I shouted up NEPA, and I'm still shouting up NEPA.
As a Nigerian blood.
Eh? And you will come now and tell me that you are this. Anyway, I'm going to be try to do the right thing so that we will all enjoy this country and there will be a new Nigeria. Ọfọ Ogbuefi one na Wazobia na Lazarus nọ ngwa nọ mgbe eru echi anyị ga-enwetakwa onwe anyị ebe a.
Yeah, make you tell them bye bye before we go.
Ee, ndị Igbo a na-ekele m unu. Thank you for keeping it with us. Thank you for staying with us. Thank you for enjoying the program with us. I hope you enjoy, because me, I enjoyed it. Ekele m unu. Ọ bụrụ na unu chọrọ iweta m, na-enweta m n'ekwentị n'elu 08086012002. Na-akpọkwa ya ọzọ, 08086012002. Ngwanụ, ka ọ dị.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa ń lé fún àdúrótì tẹ́ ti fún wa láti bí wákàtí kan tá a ti bẹ̀rẹ̀ ètò Wazobia ní ọjọ́ Ajé lórí ọjọ́ tòní. Ọ̀sẹ̀ tó ń bọ̀ la tún máa wá pàdé yín. Àwọn ikọ̀ tó kù wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín ní òwúrọ̀ ọ̀la títí di ọjọ́ Thursday. Orúkọ tèmi ni Ọláwálé Fáṣínà, olóòtú àti olùdarí ètò Wazobia lórí MITV. Ká tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run ọba. Ó dìgbà kan.